Gbéra ńlẹ̀ kó dìde o. Anthony Joshua, òní lọ́jọ́ pé èjè gbéra ńlẹ̀ kó dìde, ogun tó ń lọ. Ogun ojoojúmọ́ ní múlẹ̀ Oníkòyí wù mí gbé. Ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ gbọ́n súnmi lọ. Arógun sani Ìbàdàn bínú sí. Gbọ́ sásá ogun má sá àgbọ̀yàyà ogun máyà. Ọmọ dákanlùkan lópò bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi ṣùúrù. Olúwafẹ́mi Ọláṣẹ́ni gbéra ńlẹ̀ kó dìde. Olúborí o, ògo orílẹ̀-èdè Nàìjíríà rè, gbéra ńlẹ̀ kó dìde. Ajá má jẹ̀bi o, ògo àgbáyé gbéra ńlẹ̀ kó dìde. Arógun máa sá olórí ọmọ ni. Arógun dádé èjè gbéra ńlẹ̀ kó dìde. Ogun tó lọ, olúborí o, ògo olè Áfíríkà rè. Olúwafẹ́mi Ọláṣẹ́ni èjè gbéra ńlẹ̀ kó dìde. Òfin mọ́lá kàlíkì, òfin mọ́lìkì laka. Èèyàn kan ṣoṣo tí gbogbo aráyé ń pè nílé mọ́mú. Abẹ́ṣẹ́kù bí òjò ọmọ Anthony. Ojúmọ́ kan, èdè kan, ọ̀rọ̀ kan, àṣà kan lẹ̀ ṣẹ̀dálẹ̀ ọmọ Anthony olórí ọmọ ni. Ògo lẹ̀ Yorùbá gbéra ńlẹ̀ kó dìde o. Arógun dádé, ògo lẹ̀ Ìjẹ̀bú gbéra ńlẹ̀ kó dìde o. Ògo gbogbo lẹ̀ Rẹ́mọ gbéra ńlẹ̀ kó dìde o. Ogun tó lọ, ògo lẹ̀ Ṣàgámù gbéra ńlẹ̀ kó dìde. Ọmọ Ìṣàgá Olómù, ọmọ aládé nìyàn. Olúborí ìgbéra ńlẹ̀ kó dìde. Ègbàdéwálé sánmà ní borí ilẹ̀, ìwọ ló borí gbogbo wọn. Iná ojú ẹkùn iná, irú ẹkùn ń lè kókókó ní kókókó ló mọ̀ wá bí ọ̀tá. Olúborí ìgbéra ńlẹ̀ kó dìde. Ìwọládé tọ́ sí o, ìwọládé tọ́ sí o, ọmọ aládé ni ọ́. Anthony Joshua Olúwafẹ́mi Ọláṣẹ́yẹ ní èjè ìgbéra ńlẹ̀ ẹ̀ ogun tó ń lọ. Wọ́n á tún jáwé olúborí lọ́tẹ̀ yìí, ẹbí tara tún yọ̀ ṣẹ̀ṣẹ̀, torí ìṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Anthony Joshua ara pápá ńlá abẹ́tu òjòjò níṣòwò kọ́mọ̀nàjà àti ọmọ wẹrẹ ìtẹ́lẹ̀ alátẹ òní tẹ́ láéláé. Ọmọ Ìṣàgá Olómù wa borí wálé, ọmọ látàwa ní Ìṣàgámù wàá jáwé olúborí o. Ọmọ àtàwa mátaṣu lónìí wàá gbadé ìṣẹ́gun. Ọmọ àtàgbọ̀ngbọ̀n níwájú ológun, ọmọ balógun láàfin o. Ọmọ lè mọ̀hún balógun fúnra rẹ̀, ọmọ lọ́lá, ọmọ onípò, ọmọ aláṣẹ, ọmọ ọlọ́rọ̀.